Ọ̀kan pàtàkì lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Umar Sani, ó mà ti tú àṣírí lórí rògbòdìyàn òṣèlú tó ń lọ ní ìpínlẹ̀ Rivers lásìkò yìí, tó sì jẹ́ pé níṣe ni bàbá náà ló tú àṣírí wípé lára nǹkan tí ó kọ́kọ́ bí mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó tún jẹ́ bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Rivers, tó sì tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ ọ̀hún, ìyún Nyesom Ezenwo Wike, lára nǹkan tó bí nínú ìníbọn ṣe ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé àwọn alágbára méjì nínú ìjọba ẹ̀, ó gbé wọn dìde, ó sì lọ ránṣẹ́ sí gómìnà Fubara ní ìpínlẹ̀ Rivers láti jíṣẹ́ fún pé òun wà lẹ́yìn ẹ̀, ó ń ṣiṣẹ́ takuntakun, àti wípé kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni yóò fi rí sáà kejì ṣe. Kì í ṣe ìròyìn mọ́ pé ìjà Fubara àti Wike tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá wọn parí lọ́dún tó kọjá lẹ́yìn tí ó kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, èyí tí ológun tó fi ṣe ìjọba bíi oṣù 6 ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣe ni ìjà tí Tinubu parí lópin ọdún tó kọjá inú mà tó ti bẹ̀rẹ̀ lọ́dún tuntun báyìí, tó sì jẹ́ pé níṣe ni Wike ó ti padà sí ìpínlẹ̀ Rivers, tó ń ṣàbẹ̀wò sí gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Rivers, tó sì ń jẹ́ kó dé mọ̀ pé òun ò ní jẹ́ kí Fubara kó ṣe sáà kejì. Kódà níbi tí àwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ yóò lágbára dé, ó ní bí Wike bó ṣe kéde wípé bí Fubara bá fi láǹfààní tó ṣe sáà kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers, ó ní kí gbogbo èèyàn lọ mọ̀ pópin ti débọ̀ nínú òṣèlú, ó lóun ti kú pátápátá nínú òṣèlú nìyẹn. Nítorí náà ó jẹ́ kó di mọ̀ pé kò sọ́nà àbáyọ, Fubara kò lè ṣe gómìnà sáà kejì ní ìpínlẹ̀ Rivers mọ́. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú tẹlifíṣàn Arise TV, Umar Sani tó jẹ́ ọ̀kan pàtàkì lára ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ni ló máa jẹ́ kó di mọ̀ wípé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe rán àwọn èèyàn sí Fubara àti tó bá sọ, ó wà lára nǹkan tó ń bí Wike nínú. Umar Sani sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà lórí Arise Television, ó jẹ́ kó di mọ̀ pé olùdámọ̀ràn lórí ètò ààbò Nàìjíríà, National Security Adviser, èèyàn Alhaji Nuhu Ribadu, àti mínísítà ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ebonyi, èèyàn onímọ̀-ẹ̀rọ David Umahi, ìní Tinubu rán sí Fubara wípé òun wà lẹ́yìn ẹ̀, òun sì rí iṣẹ́ takuntakun tó ń ṣe, tó sì láwọn méjèèjì ló jíṣẹ́ Tinubu fún un lọ́dún tó kọjá pé bó bá fẹ́ ṣe sáà kejì, kó má wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tóun yóò sì ṣe jẹ́ kó rí sáà kejì ṣe. Gbogbo eléyìí ńlá gbọ́ pé ó ń dùn Wike gidigidi tí kò sì tẹ́ lọ́rùn. Kódà a gbọ́ pé àdéhùn tó wà lára Wike àti Fubara tẹ́lẹ̀ ni pé Fubara ò ní darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tá a gbọ́ pé bó ṣe darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC báyìí, ọ̀rọ̀ ọ̀hún ó ń já Wike jẹ gidigidi, ó sì ń bí nínú, èyí tí kò dùn mọ́ nínú rárá àti rárá.